Aládàá. Nítorí adíyá ọkàn súnkàn mi àti sáyé ọmọ táyé fẹ́. Kẹ́mi wọ́n ṣe púpọ̀ ká tún lè gbà ládàá.
Ìdúlé adíyá ọdún iléyá, ọbẹ̀ má ṣe ṣẹlẹ̀ fàwa tá à ń pẹ́ràn, kẹ́mi wá ṣe púpọ̀ ká tún lè gbà ládàá o. Ìdúlé adíyá, ọmọ táyé bí ń kí gbogbo àpapọ̀ ọdún á ṣe púpọ̀ ọdún láyé òjàre àmì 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 àmì.
Ajáre ìdúlé adíyá, ìdúlé adíyá, ọdún iléyá, nǹkan bẹ́ẹ̀ bá ṣe sílẹ̀ fáta ń pẹ́ràn, kẹ́mi wá ṣe púpọ̀ ká tún lè gbà ládàá. Ìdúlé adíyá ọdún.
Ẹ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi aláwòrán àbí.
Àwa dúpẹ́ o, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Ọlọ́run ọba mi amùnímọ̀lá.
Ọpẹ́ ni, ọpẹ́ ni, ọpẹ́ ni.
Tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní.
Eh, eh.
Òní ọdún léyá.
Ọdún iléyá.
Òní ọdún jẹran-jẹran.
Ṣé mọ́ tó ń jẹ́ léyá?
Àlọ́lé náà ni. Ní iṣẹ́ rí tá bá ń sọ nípa ọdún léyá sáwà kan ọdún tá a jàgbò. Nǹkan tó wá wà lẹ́yìn iléyá o kò fi taratara kàn wá. Ṣùgbọ́n mọ̀ pé bó bá tásìkò iléyá, àwọn èèyàn ó pẹran.
Wọ́n pẹran.
À á sì jẹran.
Ẹran yẹn gangan ni kókó.
Ìmọ̀ òyìnbó kó wá jẹ́ àgbò, àgbò kó sì ní ìmọ̀ òyìnbó. Sí àwọn kan, ọjọ́ ọdún iléyá, ọdún oúnjẹ ni, ọdún jíjẹ, ọdún mímu, ọdún fàájì. A tún wò wípé ọdún iléyá àsìkò tá a máa ń láǹfààní àti ráwọn ọ̀rẹ́ àtijọ́. Torí wípé àwọn kan ń rìnrìn àjò láti ìlú Èkó.
Wọ́n lọ sí ìlú Abẹ́òkúta.
Abẹ́òkúta lọ Ìbàdàn. Àjẹ́ ọmọ pínra wa káàkiri ló jẹ́ ká mọ̀ kí gbogbo wa pé ibikíbi tí a bá wà, a ṣáà kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí.
Kò sí rọ́ńbẹ́. Ẹ̀yin ò lọlé ọdún ṣá.
Àdí ilé ti bá lé ńlẹ̀. A ti fìyàwó wa ránṣẹ́.
Ẹni pé.
A fìyà. Ògbójú lọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi ń lò kò ní lọlé ọdún yóò taari ìyàwó ẹ̀ síbẹ̀ pé ẹ ṣàjẹ́ mọ́ lọ.
Síwájú ni. Mọ́ ọ lọ àtọmọ ẹ mọ́ ni wò wájú.
Ẹ wo gbogbo yín pátápátá náà la kí láti kàn ní Àlìyámọ́yé TV la A kí yín káàbọ̀ sí Iléyá special ètò wa tá a fi ń kí gbogbo wa o.
Akin and Radio.
Àwọn ọmọ múmìnì àti múmìnà òdodo kú ọdún òní. Àná ni wọ́n gòkè Àràfá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wọ́n ti sọ̀kalẹ̀ lánàá náà.
Àràfá póríṣiríṣi. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwọn tó gòkè Àràfá láyọ̀.
Tí wọ́n sì sọ̀kalẹ̀ láyọ̀.
láyọ̀. Èyí Ẹ mọ̀ sí mi gbọ́ o. Òkè Àràfá tó jẹ́ pé.
Gbàtẹ́ máa wí ẹ lókè Àràfá póríṣiríṣi.
Ó póríṣiríṣi.
Ìtọ́ngùn ní Mọ́kà la mọ̀.
Òun lèmi náà ń sọ o.
Ẹ báwo ló ṣe wá póríṣiríṣi lọ́hùn? Ṣé ẹ ti dọ́hùn lẹ́fi mọ̀ pé póríṣiríṣi lọ́hùn ni?
Nǹkan tí mò ń sọ ni wípé òkè Àràfá póríṣiríṣi. Ìta sì ń gùn póríṣiríṣi. Ṣùgbọ́n èyí tí mò ń sọ ni ìta ń gùn ní Mẹ́kà o. Wípé a kí àwọn tó gòkè àbí oríṣiríṣi òkè lólúwẹ̀ lẹ́nu ìtílẹ̀ mọ́ ìtílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ti Èèyàn gòkè Olúmọ yóò sọ̀kalẹ̀.
Àwọn kan máa gòkè Olúmọ.
Àwọn ìsọ̀rí ìsọ̀rí àkàbà kan náà wà bẹ́yàn bá wà lókè yóò já.
Yóò àdúrà kó sọ̀kalẹ̀ láyọ̀ ni ó mọ̀ gbà.
Yóò já sọ̀kalẹ̀ láyọ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti gòkè Àràfá lánàá, a kí yín o.
A kí yín.
A kí yín dáadáa. Lágbára Ọlọ́run láyọ̀ tẹ́ lọ sílùú Mẹ́kà náà lẹ́ padà dé.
Àmín o, àmín o, àmín o,
Ká tó mọ fi kí bàbá wa àti ìyá wa táwọn náà wà ń lu Mẹ́kà.
Wọ́n wà ń lu Saudi báyìí.
Táwọn wà ń lu Saudi báyìí. Á kọ́dà mo rí àwọn àdúrà tí bàbá ṣe lánàá jẹ́ mo kúnlẹ̀ tí mo ń ṣe àmín o, àmín o, àmín o.
Ẹ kó mọ́ra gidi.
Orí òkè ni àbí ó bá gbégbégbé tó bá bá wọn gbé àfàìmọ̀ kó má padà gbé Àwọn náà fi àsìkò yìí a fi ń kí bàbá wa Àlìyámọ́yé dáadáa, àti Alájà, àwọn náà wà ní ìlú Saudi lọ́wọ́lọ́wọ́ báyìí.
Gbèsè ń kù lé rẹ̀. A kí wọn, a kí wọn, a kí wọn, a kí wọn.
Lánàá wọ́n ṣàdúrà fún gbogbo wa.
Lọ́pọ̀lọpọ̀.
A dẹ̀ gbà ládùúrà wípé àdúrà tí wọ́n ṣe fún wa yóò mọ́ wa.
Àmín o.
Yóò sì tún mọ́ àwọn náà.
Àmín, àmín,
Mo máa ń sọ fáwọn èèyàn wípé ìwọ tó o bá nígbàgbọ́ nù bàbá yìí, ìwọ tó o bá nígbàgbọ́ nù pé bàbá yìí dáadáa, tí gbàgbọ́ ẹ bá sì rọ̀ mọ́ dáadáa.
Tó o bá rọ̀ mọ́ dáadáa.
Torí wípé bàbá yìí ò ṣe nǹkan tì rí. Bàbá yìí ò wá nǹkan tì rí. Àwọn àkọ́dá èèyàn tọ́lọ́wọ́n bá mi kàn dá ni wọ́n. Èmi àti ẹ̀ máa ń sọ fáwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ gbà wípé ṣé o ti rí àwọn tọ́lọ́run ọba mi rán gangan?
Pé kí ni o?
Kódà tó bá jẹ́, mo fẹ́ lè sọ wípé àbáyé ìgbà àwọn ànábì ni bàbá ti wá ní.
Bóyá ànábì kan náà sì ni.
Bóyá ànábì gan lọ́lọ́wọ́n bá mi tó yẹ.
Ó tún Ó tún rí fọ́ọ̀mù ẹ̀ ló bá dà padà wá.
Ẹ lọ́dọ̀ tèmi torí wípé wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ní, ṣùgbọ́n Ọlọ́run ọba mi yànda ẹ̀ fáwọn bàbá ẹ̀ á rí yín pẹ́ dáadáa. Ẹ̀yin àti alájà láyọ̀ tẹ̀yọ lọ náà lẹ máa dé.
Pẹ̀lú àwọn tí wọ́n kó lọ.
Gbogbo nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn wípé gbogbo ọmọ tí ṣé ẹ̀wà ni àbákàrà tó bá kó sínú Ló máa ń kó jáde.
Àkàrà ni, àkàrà ni. Yóò kó jáde.
Yàtọ̀ sáwọn aláìgbọràn tó máa ń jáde bí èérún.
Tí ó padà bó òró lọ.
Tí ó padà bó òró lọ tàbí tó máa ń fáwọn ọmọ aláìgbọràn. Ẹ mọ̀ ẹ láyé ìgbà yẹn, àwọn ọmọ aláìgbọràn, àwọn èérún àkàrà ó láwọn tó ń fún. Ọmọ àkàrà làwa kan rà. Ọmọ àkàrà ló ń pè é. Àwọn kókó kó yẹn, èèyàn téèyàn bá ti rà àkàrà gidi tán, wọ́n wàá wò pé kí ni mo fẹ́ fún Mọ̀ṣúdù báyìí torí Ọlọ́run tó wá kí mi o. Ẹ wá jẹ́ ń wá àwọn ènìyàn àkàrà, ọmọ àkàrà yìí.
Àwọn ọmọ àkàrà yìí.
Àbí kan náà. Ṣùgbọ́n nǹkan táwọn gbìyànjú àti sọ ní gbogbo àwọn èèyàn tẹ láǹfààní àti kó lọ sílùú Saudi lágbọ́rọ̀ Ọlọ́run láyọ̀ náà lè máa kó wọn padà.
Àmín o, Ya Rabbi.
Ẹ wo bàbá wa ṣọdún rẹpẹtẹ ń bí ẹ wà lẹ́mú ATV and radio náà la wà yìí. Moses Okunlọ́lá lórúkọ tèmi, àfa ìwà bá mi káwọn ará lé.
Ayé mi náà máa kú kí gbogbo èèyàn ara lé. Ó kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọ̀gá mi, bàbá mi, àáfàá mi àgbà, bàbá mi àlìyàmọ̀, mo kí yín dáadáa o. Ẹ̀mí gígùn, àlàáfíà, Ọlọ́run má ṣàbà mi ṣe fún yín.
Àmín.
Gbogbo ohun yòówù kí àpàdà sábúrú sọ̀dà má jò kàn yín.
Àmín.
Ẹ ti wà ń lu Mọ́kà báyìí, Ọlọ́run jẹ́ ẹ darí dé wá bá wa pẹ̀láyọ̀ àti àlàáfíà.
Àmín.
Onígbìndé Ibrahim Ọlá Ìyàmọ̀yè tí àwọn olólùfẹ́ mọ̀ sí Aranni ẹ, òun náà ló ń kí lórí ètò wípé ẹ wo Iléyá special rẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ò tí mọ̀, ẹ lọ mọ̀ wípé ọdún iléyá yìí ọdún ìdùnnú ni.
Àkànṣe ètò tẹ̀ tí wàá lélẹ́yìí.
Ó kódà.
Ṣé ẹ gbàgbé lásìkò òtúnú àwọ̀ ẹ̀yin kan mẹ́dìyẹ lọlé, ẹ̀dìyẹ bàgẹ́.
Bàgẹ́, bàgẹ́.
Àtẹ̀dìyẹ brown, àtẹ̀dìyẹ ẹ̀dìyẹ lẹ́dìyẹ ń jẹ́, Àtẹ̀dìyẹ red àti tọ́tẹ̀ lọ́dà kọ́nà jànú wa.
white, àtẹ̀dìyẹ red. Ẹ̀dìyẹ lẹ́dìyẹ ń jẹ́.
Oríṣiríṣi ẹ wo bàbá tó bá àwọn ọmọ rẹ ẹran kan lé nìyẹn ìyàtọ̀ àbí kọ́nà ń ṣàánú wa. Ṣé èèyàn á máa pa ẹran kúrú fi ṣọdún? Ẹlòmíì àtọ̀run ló ti bí ahun mọ́. O fẹ́ pẹran léyà, o lọ ń pa kúrú. Ibo ni kú, ibo ló fẹ́ pín kúrú dé? Ẹ wo ẹ já dókè lọ́wọ́.
Àwọn ìyá kò ṣe pé ó fẹ́ pín o.
Ẹ bó bá pa ṣé yóò fáwọn èèyàn jẹ.
Ah, ó yóò sì sí ilé Ẹ ọ̀rọ̀ tó bá wá náà ìbí kọ̀ọ̀kan ló fẹ́ gbà.
Ẹran kúrú, ẹran kú ó mẹ́ran. Ẹ já dókè lọ́nà torí ọ̀nà.
Ọdún iléyá, kọ́bẹ̀ má ṣe ṣẹlẹ̀ fáwọn táwọn pẹ́ràn, kẹ́mi wá ṣe púpọ̀ ká tún lè gbà ládàá. Ọdún iléyá ti dé. Aláwọ̀ àmì o.
Ohun tọ́lọ́hun bá fẹ́, ohun tọ́lọ́hun bá fẹ́.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of fashion, materials and class. House of Ziana lẹ́tí máa rojúlówó turkey wear, clothing, Dubai àwọn lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ́ bàtà original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmì kámi. Èmi ni ó mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ ẹ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá lo jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì. Gbogbo aláfẹ́ tó gbayì tó fi yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí àná. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. Ziana lẹ́tí máa.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our Years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, South of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Al Iyamoye TV Radio, Voice of the Voiceless. Kìnìún olóòlàjù dé, gbogbo ẹranko náà gbọ́ ẹ̀bí là. Al Iyamoye TV Radio, Ọlọ́run ló dé wa ládé.
Ohun tọ́lọ́hun bá fẹ́, ohun tọ́lọ́hun bá fẹ́, ó ní láti ṣe dandan. Àṣẹ Ọlọ́run ọba lórí ẹrú tó dá, kò sẹ́ni tó tó kó sọ pé kò lè ṣẹ. Ànábì Ibrahim lójú ọmọ pọ́n, ọbẹ̀ lọ́hùn títí pẹ̀lú ìyàwó ẹ̀ Sára. Nígbà tàsíkò tó, nígbà tàsíkò tó láti rẹ̀ wọ́n lẹ́kún, Sára tún gángan ló sọ fánàbí wípé òun ti darúgbó, ara ò dàbí mọ́, òun ti darúgbó, ara ò dàbí mọ́. Ló bá tọ́ka sí kan nínú ẹrú tó ní, bóyá Ọlọ́run á gbọ́ kí Ibrahim fi ṣáyà. Ẹrú tí mo wí yẹn, Àjàrà ló ń jẹ́. Àjàrà lóyún, ó bímọkùnrin kan. Ọmọkùnrin yẹn Ismaila ló ń jẹ́. Ẹ wo obìnrin tó ní ìfaradà fọlọ́hún, Ọlọ́run dùn Sáràtà nínú lẹ́yìn tó gbà fọlọ́hún. Láyé sí àdánwò kò lè sí tẹ̀síwájú, láyé sí àdánwò kò lè sí tẹ̀síwájú. Àbáláwúrọ̀ bí ọba tó ṣẹ̀dá wa ká má rí àdán tán. Ọlọ́run àtúmọ̀ mi ọdún iléyà ìdúnkẹ́bí.
Ẹ̀wọ̀n a tún ti padà dé sórí ìkànnì yìí, Aliamoye TV Land Radio.
Rédíò.
Iléyá sọ mò ń sọ lẹ́ẹ̀kan. Mo lẹ́ni tó pẹran kúrú fún léyá, ṣé ò mọ fahunkun ṣá, àbí ibo mélòó náà lẹ́ran kúrú fẹ́ dé?
Bọ́ ṣe bẹ́ẹ̀ náà ni.
SMD tó wé bá jọ tiẹ̀ kó o mú un mọ́ra.
Ṣe bẹ́ẹ̀ náà ni ẹni wá padì ẹ̀ ń kọ́.
Ẹ ń tó fi wọlé yá ni.
Ẹ kúrú náà ló fi wọlé yà.
Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín, àáfàá yẹn ni, ìjẹ́ ẹ fẹ́ràn jàre?
N kò fẹ́ràn jàre o.
Ẹ mẹ́ràn jàre?
Irọ́.
Ah, ibo lẹ ti ṣe kékeré?
Òun kò fẹ́ràn jàre.
Ah, ẹ wọ ẹ ṣe kékeré, mo rántí láwọn ọdún náà lọ́hùn-ún. Ẹ bí ẹ bàbá mi kì í ṣe mùsùlùmí, ṣùgbọ́n àfà kan ń bẹ ládùúgbò wa. Àfà yà máa ra àgbò dáadáa. Àwa lọ bá bàbá yìí pé, "Ah, ẹja lọ mẹ́ràn yìí jẹ́ kó, àbí ẹja lọ bá yín fi jẹun, ẹja lọ bá afọlá lọ fún lóúnjẹ." Bàbá wa lọ, ah, wọ́n pè bìkan ní Holy Prophet ládédọ̀tún. Bẹ́ẹ̀ bá dẹ́yìn Holy Prophet school kan ní ọ wà bá ẹran bẹ̀, ọmọ afẹ́ràn jà, ọmọ fẹ́ràn jà.
Ṣé ẹ padà pa ẹran àfàṣà?
Ọlọ́run ò jẹ́ ká jẹ yẹn ṣẹ́ mọ́ mi lóṣù, ṣùgbọ́n ó ṣẹ́ mọ́ rẹ̀ wa kan. Ah, ìwọ ẹran ṣẹ́. Ó sì mọ̀ wípé bí bàbá èèyàn bá ṣe rẹ̀ ẹran láyé ìgbà yẹn, àmọ́ fìdùnnú tì í lọ wípé, "Ah, Túndé, ah, Túndé, ẹran tí dáadé ẹ̀rà lásán, ah, Túndé, Túndé tùnàǹpà." Àmọ́ fọwọ́ àmọ́ tàn jẹ kó lè lọ mẹ́ran bàbá ẹ̀ jáde ká lè lọ fi jà. Ṣùgbọ́n ọjọ́ tí ìwo ẹran àwọn Túndé ṣẹ́, ah, Túndé, ah, Ah, ẹ nìṣó ńlé, nìṣó, ẹ nìṣó ṣe nígbà tá a fẹ́ dọ́dọ̀, a fẹ́ dẹnu géètì àwọn Túndé báyìí Oníkàtọ́, ah, Túndé, wò ó, mọ́mì mi ti ń pè mí o, pam ẹ mọ́mì mi ti ń pè mí o.
Bó lẹ ti ṣe? Lẹ bá ya. Ní kọ̀ọ̀kan.
Ó bá kun Túndé nìkan. Kọ́lọ́mọ bá mi ṣàánú wa ní oríṣiríṣi àwọn nǹkan náà ló dùn. Ẹ jẹ́ ká wò ó dáadáa láwọn ọdún kan sẹ́yìn tá a bá ń ṣọdún léyà, oríṣiríṣi nǹkan á lọ yídì láago 9, tó bá da aago 10, àwọn ìyàwó ilé ò kì í lọ yídì. Àwọn ò mọ ṣẹ́.
Wọ́n mọ̀ ṣe gbogbo ẹ̀ lé èyí tó máa ro màlà.
Èyí tó rò màlà.
Èyí tó ro sẹ̀mó.
Ṣé ọmọ ń pọ́n fún ẹran ni àbọ̀ ọmọ ń so ìfun Ọmọ ń so ìfun ẹran ibẹ̀ láti mọ ìyàwó ilé gidi.
Wọ́n máa ń so ni.
Iṣẹ́ ìyàwó ilé ni kó so ìfun ẹran pọ̀. Kó pín.
Ẹ tó bá jẹ́ ìyàwó tó jẹ́ àwọn ilé kan náà gbàgbàrà ẹ.
Ah, ilé kan náà, ilé kan náà, ṣé kí kò tún tó túyàn láti ibi kéèyàn lọlé àná o. Fún àpẹẹrẹ, bọ́ bá ṣẹ̀ṣẹ̀ mú ìyàwó rẹ lọlé lọ́jọ́ ọdún iléyá, Ọmọ bàbá ọmọ kí mọ̀ pé ìyàwó rẹ̀, ọmọ tó ń fẹ́ lọ́nà, bó bá mú lọ, ẹ mọ̀ pé ìwọ náà ò fẹ́ kọ́ mọ̀ pé ọmọ ọmọdé ọ wà ní kónítọ̀ ń pé àlọ́ bá àwọn ìyàwó lé níbi wọ́n ti ń ṣe kí a máa try láti máa Àwọn ìyàwó lé ẹlòmíì ò sì rèé, wọn ò lójú má lákọ́ pé ee, ìwọ gbé fún ẹranko, ìwọ gbé fún ẹranko bá wọn pọn àmọ́ mi nílé wa, are you small?
Blend. Kò lójú. Ah.
Ibo lọ ti wá wẹ̀ yìí wá, mi ò fẹ́ ẹ̀ mọ àwọn ìyàwó kan wà ara wọn.
Mo láǹfààní àti ìyàwó kan, ó ní láti sọ wípé, "Ah, owó ṣeun gbogbo tán." Wọ́n ní òun lè fowó ránṣẹ́ sí wọn náà pé, ah, mi ò máa ń ṣe àwọn nǹkan báyìí.
Àwọn kan máa ṣe bẹ́ẹ̀, àwọn kan máa fowó ránṣẹ́, àwọn kan máa ẹ sórí kọ́ lọ́wọ́ bá tọ́lọ́wọ́ bá mi bá gbéyàn gàdá àwọn àyè kan, àwọn kan wà, ọkàn wọn balẹ̀ débẹ̀ wípé kò sí ohun tí ó ṣẹlẹ̀.
Ẹ ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ṣá. Gbogbo tó ń lọ ní ó kọ̀ la yẹn, ìjọ yẹn gangan yóò kọ̀ pé kó má dà pé mi lọ kí wọn.
Kí wọ́n má dẹ̀ ẹ sórí ká mọ̀ tàn ara wa jẹ.
Yóò kọ̀ débẹ̀ lọ́wọ́ ọ̀sán, àmọ́ ní wá kí fọ́dún ni o.
Tówó bá wà.
Owó ọdún rèé o, yóò tún gbówó lẹ̀ pé owó ọdún rèé o.
Ó dàbí ìyá wa kẹ́ni. Mò ń sọ fún wọn wípé, ah, mo mẹ́mọ́ bínú, bí ọmọ yín bá tiẹ̀ fẹ́ wá mú ọkọ wálé, irú ọkọ wo lẹ fẹ́? Àyàrá ọkọ pé oríṣiríṣi ọmọ. Ọkọ bíi báwo? Ó láwọn ọkọ wà kan wà, wọ́n ní respect gan-an.
Kọ bíi Moses.
Ẹ mo dá ọkọ mi sí. Àwọn ọkọ kan wà, wọ́n ní respect gan-an, ṣùgbọ́n wọn ò ní ṣíṣì. Àwọn ọkọ kan wà, wọn ò ní respect, ṣùgbọ́n kúkú sì ń bẹ lọ́wọ́ wọn. Wọ́n ní, "Ah, ìyá ó dà, ìwọlẹ̀ wá fẹ́ Àwọn méjèèjì.
nu méjèèjì. Tẹ́ wí kalẹ̀.
Ìyá yìí ní ah, èyí tí ò ní wà yẹn dáa, ṣùgbọ́n tó lówó lápò. Ah, mo ní Ó ní àbí àánú wọn náà mọ gbọ́.
Kò níwà, mo lówó lápò.
Wọ́n ní à, tó bá jẹ́ ẹni tí ò lówó lọ́wọ́ ni, bẹ́ẹ̀ bá pẹ̀ ńlé àná wípé à páànù ilé bàbá kinní kan ó ti já, àbí afẹ́ pẹran ní ọdún, yóò sáré dọ̀bálẹ̀ nígbà ìyàwó ẹ mọ̀ bínú torí ọlọ́wà ìgbowó oṣù ẹkún mọ̀ pé oníṣẹ́ oṣù ní mí àná gan, yóò ṣàrẹ́jọ́ sọ ṣá, yóò dọ̀bálẹ̀. Ṣùgbọ́n ṣọ́ra àwọn tí ò ní wà yẹn, wọn kì í dọ̀bálẹ̀, wọ́n kàn mọ́ tẹ̀ ni. Tó bá sì tẹ̀, ó mọ́wọ́ lọ sápò ni, yóò fa owó jáde, yóò sì ná lẹ̀ pé mọ́mì kò lè tó yẹn.
Ẹ sùúrù ló fi sọ ẹ bọ́ ní kò ní respect.
Òun máa mówó lẹ̀ ní, ṣùgbọ́n àwọn kan wà àfi ìdọ̀bálẹ̀ náà ní iṣẹ́ àwọn náà lọ́mọ rẹ lómi ilé àná.
Òun yóò máa bá wọn tó ṣíà, yóò máa lo àga.
Sórí kọ́ ló ń ṣàánú.
Ẹ jẹ́ bá yín gbé pọ́ọ̀tù tó wà nílé ẹ̀ bọ́ta.
Yóò fara ṣe ni lẹ́yìn ò bá lówó lọ́wọ́.
Yóò ṣàṣe nǹkan.
Yóò bá mo rántí láwọn àsìkò yìí dáadáa, bá bọ́mọdé kékeré bá ń lọ yídì, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé wọ́n máa ń tà ńgbà yẹn, mi ò kò fẹ́ wọ́pọ̀ mọ́ ń sìn àfárá ni, bí àwọn gọ́gù ṣó ló Gọ́gù yẹn.
Gọ́gù, àá. Àwọn aago tó máa ń ṣe báyìí.
Àwọn aago kan wà, wọ́n mọ̀ ṣí sókè, wọ́n mọ̀ ṣí wálẹ̀. SMD ṣó lágó yẹn rí? Gọ́gù yìí láyé ìgbà yẹn, tí n bá rántí wálé ilé ìgbọ́dọ̀ pé ₦20.
₦20.
₦20 ló ń tà á.
Pẹ̀lú ògo.
Red wà, blue wà. So àsìkò yìí gangan, akọni ọ̀tọ̀wọ́ bá pò ní. Bó o bá lo gọ́gù yìí lásìkò ọdún iléyá lọ́dún òṣọdún.
Àwọn gọ́gù àlíkò kan wà tí ó máa ń ṣí sókè báyìí.
Ọ̀tá àti double step nù.
Double step ni ó wà ṣí.
Ọ̀ ṣí sókè báyìí.
yóò pé àákẹ́ lè mọ̀ pé ó wà ńlẹ̀ o.
Wà wá fi style fún àwọn fèsì kì í ṣe wọn ọ̀nà ẹ̀ wà wá fún àwọn fèsì kọ́ lè mọ̀ pé ọmọ lọ́dún wọ́n sì fún wa lọ́jọ́ ọdún, bàbá ti dóúnjẹ kan báyìí, àmọ́ á lọ káàkiri.
ọmọ
Àwọn ìgbà kan náà wà, bọ́ bá ní agbóúnjẹ lọ kíyàn, èmi àti ẹ̀mọ́ fẹ́ kọ́ mọ rán mi gbóúnjẹ lọ kíyàn, torí pé bẹ́ẹ̀ bá gbóúnjẹ lọ kíyàn Wọ́n fún mi.
Wọ́n fún mi lówó ọdún. Ó tọ́ ni.
Owó ọdún tá à ní fi jíṣẹ́ Ẹgbọ́n bóyá ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa náà, tẹ́ ẹ̀ gbowó ọdún rí?
Jíṣẹ́ lé ní ibo. Ó yá.
Ṣé ẹ̀ gbowó ọdún rí? Tẹ́ ẹ̀ ní tẹ́ ẹ̀ lóòótọ́, àwọn kan wà kan ló ń ṣàánú wa.
Ìwọ náà wò ó.
Ìgbà yẹn bàbá ń pín oúnjẹ ọdún, mi ò kì í fẹ́ kọ́ pín mi lọ sọ́dọ̀ àwọn kan.
Torí
Mo mọ àwọn kan ní wọn pé bó bá lọ síbẹ̀ báyìí, ah, ó ṣe gan o, ah, Ọlọ́run á bless ẹ, á dá fún ẹ.
alẹ́ ló yóò tún látara pé gbogbo oúnjẹ yóò tún rẹ sáré bá mi fọ àwọn abọ́ kan, torí òun ló máa fi dóúnjẹ ẹ sí, sáré bá mi wọ kíṣìn.
Sábà mi ta abọ́ yẹn, sábà mi fọ àwọn abọ́ yẹn. Ṣé rí ká mọ̀ tàn ara wa jẹ, ọdún iléyá jẹ́ ọdún tó dùn púpọ̀. Àmọ́ lọ ń kíra wa ń lé ìdílé kan, à lọ sí ìdílé ẹlòmíì, à lọ jẹun ọdún, oríṣiríṣi nǹkan ló mọ̀ ń ṣẹlẹ̀ látàrí ẹ̀. Bó ṣe yẹ kó bá náà bá parí ètò lónìí, à láǹfààní àti dé àwọn bọ̀tán afárá ni ẹran léyà.
Jẹ́ yín.
Ẹran léyà dùn.
Ó dùn.
Ká mọ̀ tàn ara wa jẹ.
Ṣó yàtọ̀ sí ẹran tá à ń pa tẹ́lẹ̀ ni?
Ẹran léyà dùn.
Ṣó yàtọ̀ sáwọn ẹran tẹ́ ń pa tẹ́lẹ̀?
Mò ń tẹnu mọ́ bóyá kí ló dé tí wọ́n ṣe kí ń dín nínú ẹran kọ́kọ́ dín ẹran léyà àti kọ́ sí lùmọ́ òyò, wo ló dájú ńbẹ̀?
Ah, ìdí mi fẹ́ràn kán dín ẹran lèmi fẹ́ràn o.
Ah, bọ́bá dín ẹran léyà ò kì í fi taratara dùn àbí?
Kán ṣe ní ìmọ̀ òyò ni.
SMD ẹran tó bá dín ẹran ẹ̀yin tó bá ìmọ̀ òyò, mo mọ̀ pé tọ́bẹ̀ bá ń wó lórí náà.
Ó ṣe bọ̀lọ̀bọ̀lọ̀. Yóò dàbí ẹran súná.
Ẹ ó ọbẹ̀ yẹn ò gbọ́dọ̀ kí jù.
Irọ́.
Kò gbọ́dọ̀ ṣàn jù.
Irọ́.
So yóò mọ sọ lókè.
Arákùnrin ti jẹun ṣọ́ọ̀tì.
Ó dàbí ìgbà tí báṣẹ́lọ̀ bá dáná oúnjẹ ni.
Ah, ah.
Ó mọ̀ pé tó bá jẹ́ obìnrin ló dáná oúnjẹ.
Ok. Bachelor sì lẹ́yìn.
Àgbàlagbà kì í fi gbogbo ẹnu sọ̀rọ̀.
No, mò ń béèrè ni mò ń béèrè ni pé ṣé Bachelor ṣì ní ẹ́?
Àgbàlagbà kì í fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Ohun tí màá fi sún ẹ lẹ́sìn ní òwe Yorùbá kan.
Ó ní.
Wọ́n ní kì í ṣe gbogbo ajá tó bá ń gbóni lọ́jà là ń dá lóhùn. So kí òwe yẹn kó padà jẹ́ tiẹ̀ ní ìtọ́jú mọ̀ sí pé n ò ní fèsì bó ti wù ó kéré mọ́.
Wo.
Ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé bí obìnrin bá ń dáná, obìnrin ní protocol. Irú àwọn oúnjẹ ilé ọdún iléyá báyìí ó mọ ní protocol. Wọ́n nígbà tó máa fi iyọ̀ sí, wọ́n nígbà tó máa fi magí sí àbí SMD, wọ́n nígbà tó máa fi gbogbo àwọn.
Torí kì í ṣe pé èèyàn kan ló ń dá a ṣe.
Ṣùgbọ́n tó bá jọkùnrin tí bachelor bá fẹ́ dáná, ah ah, mo lẹ́gbọ́n kan, ah, bàbá mi dáadáa, bàbá fẹ́ ṣe ẹ̀wà lásìkò tí mò ń sọ, bàbá fẹ́ ṣe ẹ̀wà lásìkò tí mò ń sọ yìí, ẹ̀gbọ́n mi kì í ṣa ẹ̀wà. Ẹ̀ pé bó bá da omi sẹ́wà, yóò léfo tó
Dandan wẹ̀ yóò léfo ni. Àwọn ọ̀dọ́ tí ó léfo.
Àbí tí wọ́n ti ṣe rí.
Àmọ́ kò tó lè léfo.
Ẹ̀ tó bá ní ó ní kíkọ́, ó ní kíkọ́. Bí ìdọ̀tí yẹn bá ti rí wá sókè, ó fọwọ́ rẹ̀, ó dànù. Tó bá ti wá ń ṣa ẹ̀wà yẹn sí, tó bá ti dẹ́wọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ìsàlẹ̀ yẹn, ò ní dà yẹn sí. Ọmọ àṣà yẹn, ọ yọ kànda.
Kúrò nínú ẹ̀wà.
Ọ yọ èyí tí ò dá bẹ́ẹ̀, ọ dànù.
ìyẹn ṣe ló rẹ̀ sí.
Ẹ wo, ṣùgbọ́n bí táwọn bọ̀rọ̀ lọ́kọ́ yẹn, ṣùgbọ́n lásìkò ọdún iléyá, oríṣiríṣi àwọn nǹkan ló máa ń ṣẹlẹ̀.
Ló máa ń ṣẹlẹ̀.
Àwọn kan á gbìyànjú àti máa lọ kí àwọn ọ̀rẹ́ wọn. Àwọn kan àti mọ ibi tá a máa lọ tá a máa rẹ́ran jẹ. Àmọ́ àwọn ibi tá a máa lọ tá a ní rẹ́ran jẹ. Àwọn kan ó jẹ ìrẹsì ń bí jẹsẹ̀ mọ́ lọ́hùn jàmàlà lọ.
Ó dẹ̀ láwọn kan tá a máa lọ tá a gbowó ọdún.
Àwọn ibì kan wà tá a lọ gbowó ọdún.
tá a rówó gbà.
Ṣùgbọ́n tó máa ń wọ́dùn mí jù ní wípé àfààyàn ni dákun, kí ló dé tó jẹ́ wípé bá a bá ń sọdún léyá tá à ń dẹ́ran ọdún léyá, wọn kì í fọkùnrin lówó àfìyàwó ilé àtàwọn ọmọ?
Ìyàwó ilé náà ni.
Ṣé ẹ ṣàkíyèsí?
Ah, òótọ́ ni, kò sí rọ́bẹ̀, kò sí rọ́bẹ̀.
SMD lọ́jọ́ ọdún tó gbowó ọdún rí látijọ́ tó ti, mi ò sọ̀gbà tó kéré, ìgbà tó ti di baálé ilé ẹ mo gbàgbé.
Yóò lọ náwó lọ́hùn ni.
Ọkùnrin ló rẹran o. Ọkùnrin ló ra ata, ló ra gbogbo ẹ o. Kìkìdá sísè lásán lásán.
nìkan Lásán ló ń ṣe.
Sísè lásán.
Pẹ̀lú ẹ̀rọ yóò tún gbowó àsè.
Yóò gbowó àtẹ́tẹ́. Sísè lásán, sísè lásán. Ẹ̀yin obìnrin, ẹ̀ ṣe abẹ̀rù Obìnrin ní òtún mọ̀ gbogbo, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ tún gbogbo.
Ẹ bẹ̀rù Ọlọ́run. Kì í ṣe pé tó bá dé gbà náà yóò kó wálé pé baálé o, owó tá a dẹ̀ gbà lé ní èrè ògbó láti ṣe.
Obìnrin yóò kówó jẹ. Ṣọ́bìnrin àmọ́ kówó wálé wá fún yànjá.
Ah, torí ẹlẹ́wù ṣe máa ń bà mí àti tiẹ̀ wọnú ẹ̀ gan.
Àti wọnú kí ni?
Oh, ẹ wo.
Afárán ni mo jẹ tọ ibi tẹ́ ẹ yà sí yìí, ẹ jẹ́ n bá yín sọ òkodoro ọ̀rọ̀.
Ọ̀rọ̀ wo?
Ọ̀rọ̀ tí ò dáa ni.
Ẹni lọ.
Bẹ́ẹ̀ ṣe tó yìí.
À ń ṣe léyà lọ́wọ́.
Bẹ́ẹ̀ ṣe tó yìí.
À ń ṣe léyà lọ́wọ́.
Ẹ gbọ́, bẹ́ẹ̀ ṣe tó yìí.
Bàbá yìí, à ń ṣe léyà lọ́wọ́.
Ká má lè wá kí yín fọ́dún.
Mi ní kẹ́ má wá.
Ká má ẹ
Mo sì lomi ńlẹ̀.
Mi ò gbọ́, kí lẹ́ẹ̀ fún wa jẹ?
Omi ni.
Ẹnu ẹlòmíì ò bòbù kan lónìí. Ẹ tó bá ṣàkíyèsí, àfárán ni àwọn èèyàn ò dẹ̀ bímọ.
Wọ́n bí o.
Kò sóúnjẹ lù ú.
Torí wọn ló jẹ jẹ.
Ẹ wọ ẹjá dókè lọ́wọ́ ká kó nọ́mbà nǹkan tá a ta bá bá kó bẹ́ẹ̀ tá a bá kó wákàtí kan gbáko láǹfààní àti fi ṣe ètò ìyá sì tún ṣàwọn eré ìdárayá kankan nínú ẹjá dókè lọ́hùn náà kásáré polówó ọjà Tausa Travels and Tour àti House of Ziana, ẹjá gbéyẹ̀wò lápá bẹ́ẹ̀.
Ẹ wo, láti lò. Bọ̀.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bá gbà mú ló ń kọjá lọ sí House of Ziana.
House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ gbòógì gbọ́npa fashion, tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì. Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe ká mi ni ó rà, èmi ni ó mú. Lùmí ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́n pa fashion, tẹ wá nílò jàlábí, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 165688618 of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣọ́gẹ̀ tí ń gbéni níyì. Gbogbo aláfẹ́ tó gba ìṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá.
Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán, ìkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Tọ́lọ́hún bá rán sí ẹni, yóò padà jíṣẹ́. Tọ́lọ́hún bá rán sí ẹni, yóò padà jíṣẹ́. Ẹni ó fọkàn sí pálánù ni tí ó ṣe é lóore, tó kọjá lẹ́ẹ̀ tí ó ọ̀dọ̀ ẹ̀ má dalẹ̀ bí o. Tọ́lọ́hún bá rán sí ẹni, yóò padà jíṣẹ́ o.
Tọ́lọ́hún bá rán ni, yóò padà jíṣẹ́. Tọ́lọ́hún bá rán sí ẹni, yóò padà jíṣẹ́. Ẹni ò fọkàn sí pálánù ni tí ó ṣe ọ́ lóore, tó kọjá lẹ́tí owó ọ̀dọ́ ẹ̀ má dálẹ́bi. Tọ́lọ́hún bá rán ni, yóò padà jíṣẹ́.
Tọ́lọ́hún bá rán sí ẹni, yóò padà jíṣẹ́ o. Ah, tọ́lọ́hún bá rán sí ẹni, yóò padà jíṣẹ́. Ẹni ó fọkàn sí pálánù ni tí ó ṣe é lóore, tó kọjá lẹ̀ tí ó ọ̀dọ́ ẹ̀ o, ẹ̀ má dalẹ̀ bí o. Tọ́lọ́hún bá rán sí ẹni, yóò padà jíṣẹ́ o.
Tọ́lọ́hún bá rán ni, yóò padà jíṣẹ́.
Yóò padà jíṣẹ́.
Tọ́lọ́hún bá rán sí ẹni, yóò padà jíṣẹ́.
Wàláhì.
Ẹni ò fọkàn sí pálánù ni tí ó ṣe ọ́ lóore, tó kọjá lẹ́tí owó ọ̀dọ́ ẹ̀ má dálẹ́bi.
Pálánù ni tí ó ṣe é lóore, Ẹ̀ má dalẹ̀ bí o.
Tọ́lọ́hún bá rán ni, yóò padà jíṣẹ́.
Tó bá rán ni. Ọpẹ́yẹmí Mọ̀dé Sùláìmọ̀nà òun olórin àgbọ̀fikọ́gbọ́n wá sí ìjìnlẹ̀ ẹnu wa òun la fi tẹ́tí sí. Ẹ bá mi sọ fẹ́lẹ́jọ́ wẹ́wẹ́ pé kó sì mi àròyé o. Ó wá fetí gbéyàwó ọ̀rọ̀ bàbọ̀ pẹ́gbàrà mi dé o.
Tọ́lọ́hún bá rán ni, yóò padà jíṣẹ́.
Tọ́lọ́hún bá rán àjíṣẹ́ o.
Tọ́lọ́hún bá rán sí ẹni, yóò padà jíṣẹ́. Ẹni ò fọkàn sí pálánù ni
Pálánù ni tí ó ṣe é lóore,
tó kọjá lẹ́tí owó ọ̀dọ́ ẹ̀ má dálẹ́bi.
Ẹ má dálẹ́bi o.
Tọ́lọ́hún bá rán ni, yóò padà jíṣẹ́.
Máa jogún máa dọ̀gbọ̀n, àgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Ìra ẹ̀ má kò lẹ́nìyàn, ẹlẹ́nu méjì lẹ̀dá ayé. Àwọn ni wọ́n á sọ pàdégún, àwọn ni wọ́n á ní ògùn mọ́. Ẹ̀dá tó sunkún tẹ̀gbẹ́ lọ.
Wà lápá bí Alẹ́ Àmọye TV Ẹ níbi tá a ti ń láǹfààní àti sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ nípa ọdún iléyá.
and Radio. Ọdún iléyá ni.
Ká sì tún máa lára wa lọ́yẹ̀ lórí àwọn nǹkan kan kò dáa, kò dáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹran iléyá tẹ̀ ẹ pa, Wọ́n ní kẹ́ ẹ fún àwọn aláìní ni.
Wọ́n ní ká dá ẹran sí mẹ́ta.
Ká dá sí òkè, wọ́n ní á dá sí, àwọn àfáà wa ní á dá ẹran sí mẹ́ta.
Ìdá kan.
Wọ́n ní ìdá kan.
A ó sè sílé.
Á sè é sílé, ìdá kan á sè é sílé tá a jẹ.
Àtàwọn ẹbí wa tá a jẹ.
Àtàwọn àtẹbí wa, ọkọ wa ló gbọ́dọ̀ kọ́kọ́ jẹ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn àfáà wa níbẹ̀ ni.
Ìdá kejì.
Wọ́n ní ìdá kejì.
A ó dín.
A ó dín.
Gbogbo àwọn tí wọ́n bá wá kí wa.
Aha, àwọn tí wọ́n bá wá kí wa.
A máa fún wọn.
A mọ̀ fún wọn ìdá kejì, àwọn tó bá wá kí wa eléyìí gbẹnu tán o, a mọ̀ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Hey, ó gá yàtà.
Láwọn tó bá wá kí wa ni o.
Àwọn tó bá wá kí wa.
Tó bá wá béèrè pé ẹran ọdún mi ń kọ́.
Tó bá béèrè pé ẹran ọdún mi ń kọ́ tó ṣe gbẹ̀mùgbẹ̀mù.
Òun ló wọlé tó fún wa.
Ó wọlé ó fún wọn.
Ìdá kẹta.
Àwọn àfáà wá ní ìdá kẹta. Àwọn kò sí sọ àfáà. Àfáà ní ha.
Ìdá kẹta.
Àfáà ní ìdá kẹta.
Káwa ní tútù bẹ́ẹ̀ ni o.
Wọ́n ní tútù.
Fún àwọn tí ò ní.
Fáwọn tí ò ní rárá.
Tó mọ̀ wípé àwọn náà máa ń pọnà mọ́ ipá kún àwọn
Àwọn àfáà láwọn tí ò ní tipa máa ń kún Àwọn tí wọn ò láǹfààní àti pẹran.
tí wọn láǹfààní àti pẹran. Ẹran tó sì máa fún wọn yìí tó fẹ́ ṣe ní ìdá kẹta yìí.
Ẹran tó fẹ́ fún àwọn wálé tó fẹ́ fẹ́ sẹ́ndì.
Ẹran tó gbọdọ̀ tó sè ni o.
Ẹran tó gbọdọ̀ tó sè.
Kì í ṣe pé yáyẹ kìrí kàbí méjì.
Wọ́n ní kì í ṣe ìkìrí kan àbí méjì.
Tí ó tó sè tó wọn àtàwọn ọmọ ẹ̀ náà tí wọ́n rí jẹ
Ìdí tí ó tó sè tí wọn àtàwọn ọmọ ẹ̀ tí ó ṣùgbọ́n àwọn tí ó tó jẹun tó bá pọ̀ nílé wọn kọ́ àfà nǹkan ní ìjà a sì ń bá wà sí wa rẹ̀.
Àwọn ọlọ́mọ àwọn bọ́ọ̀sì máa tún gé.
Wọ́n láwọn náà mọ bí ó ṣe tún gé lékìrí lékìrí.
Tí ó kárí wọn.
Ẹ bá àgé ka mọ́ kàn gbọ́dọ̀ kárí ṣá.
Ọ̀nà mẹ́ta tí wọ́n ní
Àwọn àfa wa lọ́nà mẹ́ta tá a gbọ́dọ̀ pín sí nìyẹn.
Kò jù bá wọn lọ.
Wọ́n ní kò jù bá wọn lọ. Ní tó túmọ̀ sí wípé tẹ́ ẹ bá ti pẹran léyà, ìgbìyànjú àti fún àwọn aláìní tó yí wa ká.
Kọ́ fún wọn. Bẹ́ẹ̀ni.
Ẹ mọ́kànjá fi ṣe dẹ̀ǹdẹ̀yẹ̀wù. Ọdún ọmọ fáwọn kan náà tún wá wà. Ẹ ní jẹ ẹ gbà ẹ wà lọ dànù.
Ah, Kò dáa.
Kò dáa. Àwọn ìwà tí ò dáa náà leléyìí. Ṣùgbọ́n báwọn èèyàn bá ti wá sọ́dọ̀ yín, ẹ gbìyànjú àfikún yín bá ká ni. Àfààní ni mo
Aláwọn èèyàn bàjẹ́ nǹkan púpọ̀. Ẹlòmíà á pẹran léyà yóò tún máa tọ́jú ẹ̀ sínú fírísà.
Ẹ àbí ó pọn mílẹ̀ ló ń gbẹ ní àbí.
Ó gbé òfò. Bàbá ṣe léyà ńkọ́.
Afárá ẹja mọ̀ ńlá o, bó bá dọjọ́ Friday carnival ọ̀rọ̀ lẹ̀ yóò ká ló jẹ́ everybody o. Oníkálukú wà mọ bí ó padà kù sí pé tọ́ ṣé lẹ́ ò ti wá gbọ́dọ̀ àbí ọ̀rẹ́ wa kẹ́ńgbà mò ń bọ̀ studio láàárọ̀ yìí. Ah, mo bá bàtà méjì ń fa fàákájà fẹ́ràn mi lẹ̀ mi ò fẹ́ràn lẹ̀ ó dáa. Kí ni ohun tó ṣẹlẹ̀? Ah, wọ́n ní lágbájá ẹni àkọ́kọ́ ó jẹ ìkejì ẹ̀ lówó láti bí ọdún 2. Ìgbà tó wá dàsìkò ọdún ó pè é pé àjọ owó mi tó jẹ mí, ṣé o ò dẹ̀ ní dówó mi padà ní?
Oh.
Ló bá ní àjọ ojú ẹlẹ́dẹ̀ẹ́ tó mi ò tí ì lówó. Ẹni tó sì jẹ́ lówó yìí kẹ̀dẹ̀ rèé, ó lóun ṣọ́yàwó òun sáàfù jí kúrò nílé lọ́wọ́ bí aago 4 tó bá torí ọ̀rọ̀ ọdún yìí ti dá wàhálà lẹ̀. Òun ò lówó kankan tóun lè fi pẹ́, kódà ẹja kò sówó.
Kódà wọn lè papọ̀ mọ́.
Ó wá ní ó wá di bí irú alẹ́ àná òun wá rí tó ń fa ẹran kọjá èyí ẹni tó jẹ̀yàn lówó lòun wá wò pé Ìwọ lágbájá tó jẹ mí lówó tó orówó rẹ yan.
Yóò di wàhálà. Kò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá ó fún ni.
Kò fẹ́ mọ̀. Ó wá orówó rẹ yan, owó mi ló rí san. Wàhálà wà ó wá lóun ò sọ̀rọ̀. Ṣùgbọ́n gbà tó di àárọ̀ tóun rí wípé wọ́n ti kódà wọ́n ti lọ yídì ṣùgbọ́n àwọn kan wà nílé lòun wá gbéra lọ síbi tó so ẹran mọ́.
Lẹ́ẹ̀pà.
Òun ò tiẹ̀ béèrè, òun wá ń tú Okùn ẹran lẹ́nìkan wá ní ẹjọ́ ẹ̀yin ṣẹ́yìn lẹ fẹ́ bá wa pa ẹran, lòun ò dáhùn.
ẹran.
Àfìgbà tí ìyàwó onítọ̀hún jáde bá ta ni yín?
Onítọ̀hún.
Ẹran lẹ fẹ́ wá tú ṣẹ́ fẹ́ jalè ní wọ́n ní jalè bíi ti bó ló bá pe ọ̀rẹ́ wa, kódà wọ́n lọ́sẹ̀ gbẹnu dúró mi ló ní ẹran léyàkẹ̀ mò ń bọ̀ kọ́ lọ ń ṣàánú wa ni.
Ló bá fi ìrúlẹ̀.
Ó fi ìmúlẹ̀ ń gbó wá débẹ̀ ló ní lágbájá kí ló dé?
Kí ló ṣẹlẹ̀?
Òun tú ẹran ló bá di onígbèsè kan ò gbọdọ̀ pẹran léyà. Ó jẹ mí lówó, èmi tó jẹ lówó rẹ̀ ràn léyà pa. Ìwọ wá lọ ra ẹran léyà.
Ìwọ tó jẹ lówó.
Ó dúkú di dandan, ìsí ó fún lọ́pṣọ̀n méjì. Ó ní ìsídà kóun tú ẹran yìí kóun mọ́ òun lọ.
Àbí?
Torí pé kóun tó kúrò nílé lòun ti sọ fún ìyàwó òun pé ẹ gbómi kaná. Ẹ lọ ra nǹkan èlò. Ẹran ń bọ̀.
Nǹkan máa nǹkan á ṣàtẹlẹ̀ wá Ọ̀rẹ́ Kò possible.
Ó jẹ mí lówó. Òun á pẹran léyà. Èmi tó jẹ lówó.
Mi ò rẹ́ran pa.
Ó lọ́pṣọ̀n kejì ni wípé káwọn já okùn ẹran yìí kó sì sá lọ. Ẹ̀gbọ́n àfààní ni ìwo ló dánú méjèèjì.
Kò sí tó dánú méjèèjì.
Nínú kó já okùn ẹran kẹran sì sá lọ káwọn méjèèjì kúkú mọ̀ wípé àwọn ò fẹ́ ránṣọ ọdún.
Máa bẹ̀bẹ̀.
Àbí kó yọ̀ǹda okùn ẹran fóun kóun mọ̀ ọ́ mú un lọ.
Máa dọ̀bálẹ̀ kú ká kúkú sí méjì.
Àkùsí méjì bíbó. Kẹ̀bẹ́ ẹran sí méjì. Àwọn àlejò sì ti pọ̀ ńlẹ̀. Olúwẹ̀ ti ra táwọn. Ṣé kíkọ́ lọ ń ṣàánú wa ni? Wọ́n lẹ́ni inú ń bí, ó yàtọ̀ sẹ́ni inú ń run.
Ó yàtọ̀tọ̀, ó yàtọ̀tọ̀.
Àmọ̀ bá wọn fà á títí títí tí láàárọ̀ ipa.
Ó da ọ̀gbẹ́ni tó lọ jẹ́ ọ́ lówó kúkú ṣe báyìí, yóò fún ọ tó bá dé ẹ̀yìn ọdún. À ó ní tòun ti sọ fún ìyàwó òun kó gbómi kaná, ẹjọ́ wo lòun fẹ́ lọ èyí ìyàwó bàbá tó rẹ wọ́n ti ń sọ pé Ọlọ́run ní jẹ́ kí n rírú ẹ̀, àwọn olópò ló ti jókòó yìí, àwọn ti ra ta tó máa ṣe déédéé ẹ̀, ó sì máa wọ obìnrin lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n tẹ̀bẹ̀ sí ní ta mọ́ra wọn kíní kà mọ́ ní àti àṣẹ sọ̀rọ̀ yìí sí báyìí. Ṣùgbọ́n ìbéèrè tí ẹni tí wọ́n jẹ lówó sọ fún mi ní pé ọ̀nkú tó bá jẹ́ yín náà ńkọ́, Kí lẹ máa ṣe?
Kí lẹ máa ṣe? Ah!
Mo wá wò ó pé Àfààní ni kí lẹ́yìn máa ṣe?
Ọ̀rọ̀ rẹ o. Ah, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o.
Kí lẹ àbí irú advice wo lẹ fẹ́ fún wọn bẹ̀?
Ah, ọ̀yá ká.
Ṣé ẹ sọ fẹ́ni tó jẹ lówó pé gbà fọlọ́run o, ọbẹ̀ tí ó sílẹ̀ lónìí o, àbí ẹni tó jẹ̀yàn lówó lẹ́ sọ fún pé tó ìwọ náà mẹ́ràn yìí, ẹ jẹ́ kó máa mú lọ, ìwọ náà jẹ gbèsè o?
Ah. Tó bá délẹ̀, ẹni tá a jẹ lówó la máa bẹ̀.
Ẹni tó jẹ lówó la máa bẹ̀ wípé kó mọ lọ náà kọ́bẹ̀ tí omi ẹ̀ tí ìyàwó rẹ̀ ti gbómi lé náà.
Bẹ́ẹ̀ni. Kó ṣe sùúrù. Kó yọ kó gbé kó lórí náà.
Kí ìyàwó ẹ̀ gbóge.
Ó ti lánìyàn tẹ́lẹ̀ pé òun ò pẹ́ ẹran.
Ẹ ó ní tẹ́lẹ̀ pé òun ò pẹran, ṣùgbọ́n ṣé wàá dáná ẹ.
So àsìkò ìyẹn ni pé nǹkan tí mo sọ ni pé ó lánìyàn pé òun ò pẹ́ ẹran, ìdí ni pé kò pèrò, ó ti níyàwó ò pẹ́ ẹran, omi tó ní gbé kaná, òun náà bá kàn méjì ló fi rò ó pé lílọ tí mò ń lọ yìí o.
Ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé o, Ó lóun sọ fún ìyàwó òun nínú ilé wípé kò sówó lọ́wọ́ òun, ìyàwó òun sì wà ní gógó ẹ̀mí òun, òun sì wà ń sá jáde. Ó ní lásìkò ìgbésẹ̀ lòun sá jáde.
Àwọn ṣe ń àwọn tó dúró.
Ṣùgbọ́n gbà tóun kì í tọ́ mẹ́ran kọjá lòun sọ fún ìyàwó òun pé ọbẹ̀ ti sọ tí lágbájá fi lè so ẹran mọ́lẹ̀, ó sì ń parọ́ fún mi pé òun ò lówó.
Àwọn tó fi wá jókòó náà wọ́n dáwọ́ jọ bó jẹ́ wọ́n bá a kò bí jẹ́ bí iye kan aláyé mọ́ bínú tábà yanjú tábà pọ̀dún tán á máa yanjú.
Ọ̀rẹ́ wa wá lóhùn ò tiẹ̀ fowó láàárọ̀ ọjọ́ yẹn pé owó yẹn ẹran gan lòun kádà rẹ̀ kó fẹ́ fi yà.
Alápadà yanjú ẹ̀ ní.
Á padà yanjú ẹ̀ bíbó.
Ẹni tó lẹ́ran ní ó pẹ́ ẹran.
Ẹni tó lẹ́ran ní òpè, èmi tí mo wá lówó ńkọ́?
Ah, yóò gbà fọlọ́run ni o.
Ó gbà fọlọ́.
Jẹ́ bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó yà jẹ́ kódà á já okùn ẹran, ó bẹ̀ mí kẹ́ran kúkú rìn lọ.
Ah, irọ́.
Káwa méjì kúkú mọ̀ wípé ààrẹ.
Táwọn olóko ti wà kálẹ̀, táwọn èèyàn ti wà kálẹ̀ tó fẹ́ jẹran.
Padà lọ lé wọn.
Ẹ́.
Olóko kì í lọ lé ní. Ṣọ́wọ́n yàn ni kó jẹ́ pé ata tá a bá rà ọbẹ̀ láàfin ṣe ni, ṣùgbọ́n jíjẹ ọ̀rọ̀ yìí kàn dàbí eré ni o.
Kì í ṣeré o.
Ó mọ̀ fa wàhálà gidi láàárọ̀ yìí tí ẹni tó jẹ èèyàn lówó wá ní a bí bá tiẹ̀ wá jẹ́ lówó ṣe bówó ni mo jẹ́, ó dáa máa owó gangan mo fẹ́ dá padà fún ẹ bíi tẹran kọ́. Lórí tí bí náà ń sọ wípé àṣẹ ọ̀bẹ òun kàn wá wà lóògùn òun ò ní nǹkan fi ṣọdún ni ẹ wò kọ́ lọ ń ṣàánú wa ni o. Ẹ já mọ́ láníyàn tó dáa.
Tó dáa.
Ẹ já mọ́ láníyàn tó dáa. A ṣáà gbìyànjú àti bẹ̀ẹ́ wípé òkè ó níbi ọ̀rọ̀ dẹ̀ dé yìí, ìwọ tó jẹ lówó mọ́ bínú, wọ́n sanwó ẹ fún ẹ padà létà. Ìwọ tó jẹ̀yàn lówó, ìwọ náà ò ṣe dáadáa.
Ó ṣe dáa, kò ṣe dáa.
Nítorí wípé àbí kí n tẹ̀ kúkú béèrè lọ́wọ́ ẹ̀yin àáfàá pé ṣó lẹ̀tọ́ kéèyàn yáwó pa ẹran léyà?
Kò dáa.
Téèyàn
Ṣé rí ẹran léyà kì í ṣọ̀ranyàn o. Ẹni bá ní ìkápá àti ṣe látó ní pé ànító àtàníṣẹ́kù lápẹ́ tó bá ẹran ìyà ò ní máa bá wọn kan.
Ṣùgbọ́n ibi ẹ wá sọ̀rọ̀ sí yẹn mọ̀ bínú, èèyàn pẹran ní ìdúnta, ó pa lọ́dún tó kọjá, ó wá dọdún yìí ó lọ́bẹ̀ sílẹ̀, àwọn èrò tó ń wá ń kọ́ bó ṣe kójú wá tì í.
Ah, kójú ti dáa ju kí ó jẹ gbèsè lọ.
Ó Kójú ti dáa ju kó jẹ.
Kójú tí ẹ láyé dáa ju kójú tí lọ́run lọ.
Sójú tí ọ̀run tó wà nínú ilé yìí.
Ah, torí tó o bá yáwó pẹran ìyá ìjìyà ni.
Ìyá wà ń bẹ̀.
Ìyá wà ń bẹ̀ fẹ́ ní bá yáwó pẹran. Ọlọ́run ò fẹ́, Ọlọ́run ò ní wá lára. Ládọ̀ rárá wà ládì rárá. Ọlọ́run olóhùn ò ní wá lára. Má ní rẹ lára. Gbàtọ́ lóun ò fi nira mọ́ ẹ tó o bá lágbára àti pa. Ìwọ tó pa ń dùta, Ọlọ́run ṣe é lásìkò yẹn ni. Ó pa lọ́dún tó kọjá, Ọlọ́run ṣe é. Ó wá wọn Ọlọ́run bẹ́ẹ̀ lọ́dún kọ́ rí bẹ́ẹ̀ lọ́dún. Ọlọ́run ṣe é di Ọlọ́run máa ń ṣe nǹkan mi gbà pé ó lè fẹ́ dọ́gba gbọ́ ẹ̀ wò pé káwọn.
Ẹ wá mọ̀ pé àwọn ọ̀rẹ́ kan wà tó jẹ́ pé wọ́n á máa ní ọ̀rẹ́ wa ò ní rí láburú o, ilé ẹ̀ la ti ń bọ̀ wá ṣe
Ẹ tọ́ bá rédí àti gbé e kò sí wàhálà.
Tọ́ bá rédí ààyè.
Wàá jẹ́ kó mọ̀ wà agbára mi ò ké lọ́dún yìí o. Ah, agbára ò sí lọ́dún yìí, wọ́n ò lè lù ú.
Ẹ ṣùgbọ́n sáwọn ìyàwó wa náà mọ́ gbára gbà bẹ́ẹ̀ ṣá.
Wọ́n gbà Ọlọ́run kọ́ ló ń fún yàn níyàwó tó jẹ́ téèyàn. Yóò understand pé àṣìbáwọn náà pàǹdù lápá lọ́dún tó kọjá.
Ilẹ̀ rọ́ lásìkò tá a wà Ẹ wo kí là ń gbìyànjú àti sọ wípé wọ́n jẹ́ àṣejura wa lọ.
Ó gbọ́dọ̀ mọ̀. Ká má ṣe jura wa lọ, ká ṣe.
Ẹni tó o bá wá, ẹ ń bá wá kí ẹ bó o bá fún un lẹ́ja jẹ, bó bá lẹ́ja ò tẹ́ òun lọ́rùn, jẹ́ kó dìde kó mọ́ ọ lọ lé.
Ohun tó wá jẹja kílé tó wọ́n pẹja létí ẹ̀.
Àbí ẹni tẹ̀sí fún lẹ́ran dín ní.
Kó gbà á.
Àti bottle water tí ò sí ẹsẹ̀ àbí sẹ̀mú ń bẹ̀. Kó náà gba kámú.
Kó gba kámú.
Kó lò ó bẹ́ẹ̀ torí wípé bọ́lọ́wọ́n bàbí ṣe kádàrá.
Lọ́dún yìí nù.
Ìgbà yẹn náà nìyẹn. Ṣùgbọ́n mọ̀jà tanra wa jẹ, ẹran léyà mọ́ ọdún.
Àmọ́ ọdún.
Àwọn tíṣà sì mọ gbádùn ọjọ́ Friday. Ah, mo lọ́ọ̀rẹ́ tíṣà kan.
Yóò mẹ́ran lọ ilé ìwé fún tíṣà.
Ìgbà tí mo sì ń ṣiṣẹ́ tíṣà, inú wa mọ̀ ń dùn.
Bẹ́ẹ̀ni.
Tí iléyá bá bọ́ sáàárín ọ̀sẹ̀.
Èmi gan ṣe tíṣà.
Tí iléyá bá bọ́ sáàárín ọ̀sẹ̀, ó ti sọ fún pé Balikis, tell your mommy.
My ẹran
Balikis, my meat, tell your mommy. Wàá gbọ́ kúbúyà. Máa fẹ́ lu ẹ̀ pa. Tó bá fẹ́ ọdún wa fún mi, tó bá fẹ́ ọdún, ẹ̀yin mọ̀ fi ṣe, ẹ̀yin ò ní kàn pa. Ọmọ fi ṣe é pé Basira.
If you don't bring my meat,
And I will beat you, and I will beat you. Because master náà fi style pèrò sọ́kọ̀ ni. Master gbọ́dọ̀ ṣe bẹ̀ ní Friday.
Ah ah. Ó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ Friday, yóò mẹ́ran délé.
Kódà.
Lẹ́ran tí ò ń ṣe ẹyọ kan, ọmọ eléyìí mú méjì, èyí mú méjì, tí wọ́n máa kó pọ̀ tí ẹgbẹ́ òjò náà tó pẹran lọ.
Yóò ní àwọn tó pa òjò, àwọn tó pa nídìí omi ọ̀pẹ àsìkò báyìí kì í ṣe àwọn tíṣà kan ti mọ kí fóun mọ́lẹ̀. Ẹ ló mọ̀ mi Bàlíkì. Mo ní kí yín ni a kú ọdún yìí o.
A kú ọdún o. Ẹ̀mí
Ẹ̀mí aṣọ̀pọ̀ ẹ̀.
Ẹ má gbàgbé ẹran máa ń sí mi o.
Ẹ ó tẹ̀lé, ẹ bá mi kí Bàlíkì, ẹ bá mi kí Bàlíkì dáadáa o. Ẹ̀mí wá ṣé ẹ ti pẹ́ran yín? Mo trust yín jù, ó fẹ́ mọ̀. Ìyá máa ti pa, ó fẹ́ mọ̀ kó sọ pẹ́ran. Àwọn tó Bàlíkì ò ní lè parọ́ fún tó bá délé.
Àpẹran.
Wọ́n ní ta bá ta, àwọn tọ́ àwọn tọ́ náà ní kó mọ̀ kó bá má dẹrun nídìí.
A máa tọ́ ni.
Ní tó túmọ̀ sí wípé ẹ jẹ́ ká fayọ̀ sọdún.
Bẹ́ẹ̀ni.
Ohun tọ́dún bá ká mọ́ wa lọ́wọ́, ẹ jẹ́ á ṣe é.
Ká ṣe é.
Ẹ mọ̀ jẹ́ àmọ́ ẹni tó nílò ní kò túmọ̀ sí pé yóò ní lọ́la.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò sì ní lánàá kò túmọ̀ sí pé
kò ní ní lónìí àbí lọ́la.
Ẹni èèyàn kan wá wà tó jẹ́ wípé ibi tó ọba ti ń sọ, tó ọba ti, ẹni tí ò bá wọlé yá, ẹ ní lọ kí.
Lẹ́ni tí ò pẹran.
Tí ò bá pẹran, ẹ ní lọ kí.
Wọ́n ti sọ di
Látàrí wípé ẹ wò wípé bàbá débẹ̀ náà kàn lọ́mọ rojọ́.
Wọ́n kàn máa rojọ́ náà ni.
Ẹjọ́ gbére fún
Kódà kò rómi gbé kalẹ̀ fún wa.
Kò rómi gbé kalẹ̀, ṣùgbọ́n ẹ já lọ bá a ṣayọ̀, ká lọ bá a dunnú.
Kínú ẹ dùn.
Bó bá jẹ́ pure water ló fún wa, ẹ jẹ́ àmúbẹ̀ lóòótọ́ òǹgbẹ oúnjẹ ilé
Ká dunnú sí i. Bàbá kú òbí a sì lè padà lọ jẹ́ ń bò mí.
Èmi gan èmi tẹ̀ ń sọ tèmi náà lọ́wọ́lọ́wọ́ bí wọn mi ò tí ì rẹ̀ ẹ jẹ́ bóyá kí ẹ jọ.
Ẹran wà nílẹ̀ wà nílẹ̀.
Mi ò gbọ́ ẹran. Àfáàmì ni ti promise mi lẹ́ran léyà so kò sí wàhálà mọ́ lápá Ṣùgbọ́n
Tó tó ẹran lẹ fi wá tún fìlà ṣe báyìí. Torí ẹran lẹ ṣe ń tún fìlà.
Ohun tó ní ní pọ̀ lọ́wọ́ ẹni, mo ti jẹ́ ẹran gbẹ̀yìn sí káwọn ọ̀sẹ̀ ẹran léyà.
Ọ̀rọ̀ tẹ ẹran ni.
Ń pé ẹran léyà mọ́ ń dùn yàtọ̀. Ẹran léyà mọ́ ń dùn yàtọ̀.
Ṣé spicy ẹ̀ ní àtọ̀ síta?
Ẹran spicy kò spicy àkúṣà jẹ́ mọ́ òyò. Kọ́mọ́dé ìmọ̀ òyò yẹn ló dáa jù. Kọ́mọ́dé ọmọ rá wọn kan, àwọn náà ti ń fi style múra, wọn fẹ́ lọ lé ọdún léyà, wọn fẹ́ lọ kíyàn, wọn mọ̀ bọ́ ṣe ń ya rùngbọ̀n, lọ́mọ gẹ fìlà, lọ́mọ jáde gbogbo àwọn pákéjì yẹn, ó dàbí ọ̀rẹ́ wa kan ni. Bóyá ó rò pé nǹkan ṣẹnu rẹ, bóyá lè ó dùn dáadáa.
Ó ti múra ẹ̀ dání.
Ó wọṣọ búlù, ó dé fìlà búlù. Ó wá wa góòdì sọ́run, ó kó lẹ̀kẹ̀ sọ́run.
Ó gbégbá àgbà sọ́run ó.
Ìgbó wá débi tó lọ lọ́wọ́ wá di wípé tó àfa wa. Àpò àsìkò yìí Ṣe làmọ́ lanu sátẹ́gùn lónìí o.
Ọ̀rọ̀ burúkú rèé o.
Wá sí òní ṣe.
Ilé ò ṣe padà sí.
Ilé ò ṣe Débi tí yóò lọ change aṣọ.
Débi tí yóò lọ change aṣọ.
Aláyé ti tẹ̀lé àpótí aláyé ti kó sí àti. I'm sorry for you.
Mo sì bá a káànú.
Èyà. Ṣùgbọ́n ẹ wo, ẹ jẹ́ ká fìdùnnú ṣọdún.
Ká fi ṣọdún.
Gbogbo tá à ń sọ ní gbogbo ìgbà lásìkò tá a wà yìí ni wípé ẹ jẹ́ á fayọ̀ ṣọdún.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ní àtẹni tí ò ní, ẹ jẹ́ á fìdùnnú wa hàn sí wọn. Ẹ̀yin tọ́lọ́run bá mi sì yọ̀ǹda fún láti pa ẹran léyà lásìkò yìí.
Má fi yọ ẹni tí ò pa.
Má fi yọ ẹni tí ò pa.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wà kódà wọ́n pa àgbò, wọ́n pa ràkúnmí, wọ́n pẹja, Wọ́n pògúfe, gbogbo ẹ̀ pátápátá ló pa.
wọ́n pa màálù, wọ́n pògúfe.
Ẹlòmíì sì rèé, ẹja lásán ajẹ́ Èkó Èkó.
Ẹja pọ̀, ẹyin.
Kò rẹ́yìn rà. Kò rẹ́yìn rà.
Ọlọ́run.
Tó bá wà ládùúgbò yìí, má yọ̀ ọ́.
Má yọ̀ ọ́.
Má rò wípé torí pé kò Ọlọ́run ọba mi ò dé sọ́dọ̀ ẹ̀ ní. Irọ́ o. Ọlọ́run ọba mi tó kádàrá ẹran léyà mọ́ wọ lọ́dún yìí. Ó mọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀. Kẹjá ṣọ́ra ṣe dáadáa. Lóòótọ́ oríṣiríṣi ẹran ló wà, ẹran gúdà. Ẹbí ló bá sọ, ẹ bá rẹran gúdà bí ó so mọ́. Ẹlòmíì sì rè Àlàkẹ́ ni ó pa.
Àlàkẹ́ ni.
Ẹlòmíì bí ó bá pa Àlàkẹ́, kódà ewúrẹ́ gan, ṣé ewúrẹ́ wọlé yá? Kò wọlé yá. Ewúrẹ́ náà wọlé yá.
Ó wọlé yá.
Kí lẹ wá ń sọ? Ẹ lọ sọ́dọ̀ ìyá olóbì, ìyá olóbì ń tẹ ewúrẹ́, ó jọ ọmọ ewúrẹ́ lẹ pa. Ẹlòmíì ó pọ̀ wá ṣe rí, kọ́lọ́run kú ṣàánú Oríṣiríṣi ẹran là ń jẹ.
Kú ṣàánú.
Àkúmọ̀ àtẹni tó pọ̀ ọmọ ẹran, tó pọ̀ ọmọ ewúrẹ́, àkúníwọ̀n bá ti
Ọkùn ti sè sọ́bọ̀ tó ti ṣe tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀. Àkú mọ tó jẹ́.
Ẹ wo, ẹ wo, bá ẹ, wọ́n ní kì í dùn kó pọ̀ ṣókí báyìí.
Báyìí lọ́bẹ̀ oge.
Lọ́bẹ̀ káfílẹ̀ ìdára wa Lónìí ni fún ti iléyá tó wà ń ta.
lára yá.
Ẹ má gbàgbé àwọn ọ̀rọ̀ tá a ti gbìyànjú àti ṣe àwa létí inú fún wípé lónìí yìí ẹ jẹ́ gbìyànjú láti nawọ́ sí gbogbo àwọn èèyàn wa pátápátá tó bá yí wa ká, pàápàá jùlọ àwọn tó bá kù díẹ̀ káàtó fún, láti tọ́ ọ̀rẹ́ ran pa.
Fún, bẹ́ẹ̀,
Àbí oúnjẹ náà sì rèé, ẹ jẹ́ ká fún wọn lóúnjẹ.
Ká fún wọn lóúnjẹ.
Àwọn kan wà
Káwọn náà dunnú nínú ilé wọn.
Dunnú.
Bó bá jẹ́ ẹran tútù náà ni, ẹ Ẹ fún wọn tẹ́ ẹ bá lágbára.
Ẹ jẹ́ á fún wọn. Bẹ́ẹ̀ni.
Ẹ fún wọn. Kódà àwọn kan tiẹ̀ wọ́n sọ fún yín wípé ó pè kẹ́ ẹ fún àwọn ní nǹkan tútù ju sísè lọ.
Sísè lọ,
torí wípé bẹ́ẹ̀ bá fún mi ní nǹkan sísè, ẹ mọ̀ bóyá mo lóúnjẹ ńlé tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá jẹ́ tútù lẹ fún mi, mo lè preserve ẹ̀ kí n tún lò ó jọ mi.
Bẹ́ẹ̀ni.
Bá a sì ṣe ń sọ yìí, ọ̀la làwọn
Kódà wọ́n á lè tún ṣe, wọ́n á tún ṣe sí nǹkan fẹ́ gan.
Bó ṣe wọ́n gan-an náà lọ́ ṣe ṣe. Àwọn kan ó ṣọdún lọ́la.
Bẹ́ẹ̀ni, àwọn kan ó ṣe lọ́túnla.
Báyìí. Àwọn amusement park wà lóríṣiríṣi táwọn kan ó lọ, àwọn kan ò sì rówó jáde.
Bẹ́ẹ̀ni.
Inú ibìkan náà lọ́wọ́ wà. Ìrònú ti bá wọn kọ̀tọ̀ ní kéèyàn wọ aṣọ tó lẹ stone mọ́ kó má tún wá róde lọ. A máa dùn yàn lọ́pọ̀lọpọ̀ gbà. Ṣùgbọ́n kọ́ lọ́wọ́ bá mi ṣàánú wa ni. Ẹ wàá wọn sún lórí ètò lónìí. Iṣẹ́ yìí náà láǹfààní àti jẹran léyà. Ṣe é pa ẹran léyà ṣá? Ẹ gbogbo wa pé yín pátápátá náà lẹ́ran wa ò láǹfààní àti kàn. Ẹran wa ó kàn yín níbi tó dáa. Ẹ get. Ẹ jẹ́ ká ẹran wa ó kàn yín níbi tó dáa. Ẹran tó wa bá wá kàn yín, ẹ jọ̀ọ́ ẹ̀yin náà ẹ ṣeun tó dáa sí wa. Ẹ wo bí n bá kúrò níbí, mò ń lọ sílé Ṣówọlé Moshood Ọláìtàn, SMB Sports, òun náà ni ó gbà wá lálejò ní kété tá a bá ti kúrò. À ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ SMB Sports pátápátá, Abiola Way ní níbi sáìdì fún ẹ àti ẹ ṣáà pé nọ́mbà mi, wọ́n mú yín débẹ̀, òun ló fẹ́ gba gbogbo wa lálejò.
Lálejò lónìí, fẹ́ ṣọdún fún wa.
pátápátá, Wípé ká wá jẹun ọdún lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ bá rí mi lórí ètò lọ́la, bóyá mò ń pọ̀ jì ní, ẹ mọ̀ bínú torí ibi tí mò ń lọ léni pọ̀. Mo bá ṣe ń jẹ ìrẹsì, wọ́n mọ̀ jẹ sẹ̀mó, wọ́n mọ̀ jẹ jọ̀lọ́, wọ́n jẹ ṣé fried rice lọ́ ń pè, oúnjẹ ọ̀fadà, oúnjẹ kódà. Èyí ò dàbí ọ̀rẹ́ wa kẹ́, àkókò wá sì ti á lọ gbà. Bó lójú àìdá ọjọ́ òní yóò ti lo Flagyl kó tó kúrò nílé. Ẹ̀wọ̀n bá ti lo Flagyl, kò sí wípé o débì kan wọ́n fún ẹ lásàárò ọ̀jẹ́.
Gbogbo ẹ̀ ni.
Wọ́n débì kan wọ́n fún ẹ tú Ṣùgbọ́n kí wàá láǹfààní ẹni tó lo Flagyl tí ò wá padà róde lọ.
Gbogbo ẹ̀ ń jíjẹ. Ah.
Ìyá méjì padà jòkó Ẹ wá.
Ó jòkó gbẹ.
Ẹ jẹ́ padà gbogbo èèyàn tí láǹfààní àti darapọ̀ mọ́ wa lórí ètò lónìí, àkànṣe tá a ṣe fún ọdún iléyà yìí náà ni.
Iléyá.
Ẹ gbìyànjú láti bá wa on notification button yín, ẹ subscribe sí page yìí dáadáa, ẹ like ẹ, ẹ tún máa bá wa pín káàkiri fún àwọn èèyàn. Aliamoye TV and Radio. Ẹ wo Moses Okunlọ́lá lórúkọ tèmi.
Èmi náà ò yí padà kúrò lórúkọ tí mò ń jẹ́, Onígbìndé Ibrahim Ọlá Ìyàmọ̀ tẹ́yìn olólùfẹ́ mọ̀ sí Aránni lọ́dọ̀ bá mi àgbàlẹ̀ àmọ́ náà ló ń kí pé ká ṣọdún ayọ̀, ká ṣọdún dùnú. Mi ò fi sínú ìbànújẹ́, mi ò ní padà bá yín nínú ìbànújẹ́. Ó dàbọ̀.
ناصرا يا إيزي يا غفور يا عيزي ولا ملا خرجوسي وكا.